Ìṣẹ́jú àáyá ní ìròyìn.
Ìròyìn níṣẹ́jú àáyá.
Ìkànnì Jígí Alára 24.
Ó tún ti yà òwe jájọ gbọ́.
Lóní ṣókí la mú àwọn ìròyìn yìí wá.
Ìròyìn níṣẹ́jú àáyá.
Ẹ kú dédé àsìkò yìí o. Ìròyìn ìṣẹ́jú àáyá láti iléeṣẹ́ Jígí Alára 24, Ọ̀dẹ́mọ̀ Abímbọ́lá Babalọ́lá lóníròyìn. Èèyàn mẹ́fà kú, márùn-ún farapa yánnayànna níbi ìjàm̀bá tó wáyé ní ìpínlẹ̀ Anambra. Àwọn ará ìpínlẹ̀ Ògùn fi ẹ̀sùn ìdọ̀tí kan ilé oúnjẹ ìgbàlódé kan, wọ́n ní ẹ̀rù kọ́lẹ́rà ń ba àwọn. Ọ̀wọ́n àìrépo rà di ohun tí ẹnu kò lè ṣàlàyé bí a ṣe ń rí àwọn àkọlùkọgbà èrò ní ilé epo ní ìlú Èkó. A ò fẹ́ ọ̀kadà mọ́, a ó wá ọ̀nà àbáyọ sí ohun tí ó máa gbé yín láti ibìkan bọ́ sí ibòmíràn, Gómìnà ìpínlẹ̀ Delta ló sọ bẹ́ẹ̀. Ètò ìṣàkóso epo rọ̀bì lulẹ̀ ní 400 bílíọ̀nù, ìyẹn ₦400 billion, ó sì lè kó bá ìṣúná Nàìjíríà fún ọdún 2024. Àìsọ̀rọ̀ yín ń kan wá lóminú, ó sì ń mú ìpayà bá wa, àwọn Niger Delta sọ fún Tinubu. Ọ̀gbẹ́ni olóògùn olóró Nàìjíríà tó sá kúrò ní South Africa, ọwọ́ ti padà bá o ní ilé jọ̀rànjọ̀ràn tó kọ́ sí ìlú Imo. Ọwọ́ ọlọ́pàá tẹ afurasí ajínigbé ọmọ ọdún 22 tó jí ọmọ oṣù 18 gbé. Emefiele gbé iṣẹ́ báǹkì àpapọ̀ fún iléeṣẹ́ àdáni tiẹ̀, ẹlẹ́rìí sọ bẹ́ẹ̀ ní ilé-ẹjọ́. Ilé aṣòfin ní kí ìjọba àpapọ̀ dáwọ́ dúró lórí ṣíṣe àmúṣe àdéhùn Samoa tó ń fa awuyewuye. Kò sí nǹkan tí Tinubu fẹ́ jẹ lérè lórí ìdàrúdàpọ̀ oyè Emir ìlú Kánò, àárín òun àti Emir Muhammadu Sanusi ó gún régé. Àwọn ará abúlé bẹ àwọn òrìṣà lọ́wẹ̀ sáwọn olè tó ń jí irinṣẹ́ olówó ńlá gbé ní ilé ìwòsàn ìjọba tó wà níbẹ̀. Tó kì í dùn kó pọ̀, a ò ní rí jù báyìí lọ ní abala ìròyìn ìṣẹ́jú àáyá láti iléeṣẹ́ Jígí Alára 24. Lẹ́ẹ̀kan sí, Ọ̀dẹ́mọ̀ Abímbọ́lá Babalọ́lá lórúkọ tèmi o. Títí di ìgbà mìíràn tá ò fìrè àtayọ̀ pàdé, ire o.
Ó ń dún mọ́ gbogbo wa, ó ń dún mọ́ wa.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Jígí Alára, ìkànnì yìí ń dùn mọ́ gbogbo wa sẹ́.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Ètò tó fún ni lóye, ètò tó lani lọ́yẹ̀ wà ń bẹ̀.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Ìròyìn lóríṣiríṣi tàbí mọ̀ bó ṣe ń lọ láwùjọ.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára. Ìkànnì Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára.
Ìkànnì Jígí Alára 24, bàbá gbogbo wọn.